رمضان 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 يا حبيب.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ lẹ́ẹ̀jẹ́ lẹ́sìn àbẹ́yìn ọba mùsùlùmí tọ́já sí pé ẹ̀ ń tún lọ bá nǹkan míì láti lè yí pé òun ní ṣe ìṣẹ̀ṣe ìbílẹ̀, ẹ̀wú wà ń bẹ̀ o, ewu wà ń bẹ̀ o. Ẹ̀yin àfáà tẹ́ ẹ̀ sì ń rí tẹ́ ẹ dákẹ́ tẹ́ ẹ sọ sí i kẹ́ tọ́ wọn sọ́nà, ẹni tí ó bá gbọ́ kó gbọ́, ẹni tí ó bá gbà kó gbà, ẹni tí ó bá sì ní gbà kó máa lọ, ẹni tó bá gbọ́ níbi tí ó lọ, ẹni tí ó bá gbọ́ níbi tí ó lọ. Àmọ́ wa gbọ́dọ̀ wí. Wọ́n á tásì mú bílà. Ọlọ́run ní gbogbo ohun tó bá kàn yé mi ni ẹ dìrọ̀ mọ́, èmi ló kùn tó wẹ́ bí aláǹtakùn, èmi lágbára mi wẹ́, àmọ́ kò sí ohun tó lè dìrọ̀ mọ́ tó lè já, kò lè já. Gbogbo ohun tẹ́ ẹ wá lọ lọ́dọ̀ nǹkan míì, òkúta ni, omi ni, iná ni, àkójọ kan ni, kò sí nǹkan kan bẹ́ẹ̀ o. Bí n bá ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ́dọ̀ àwọn tó ní, ẹ jẹ́ kí kèfèrí ṣe kèfèrí ẹ. Ẹ̀yin mùsùlùmí tẹ̀ lọ kún ẹ padà ń bẹ́ẹ̀, má bà wọ́n ṣe. Ẹni tó lè gba òkúta ò lè gba ẹnìkan, omi ò lè gba ẹnìkan, agbára kan ò sí níbì kan téèyàn lè fi gba nǹkan kan, tó lè fi yọ ẹnìkan kan, tó lè fi la ẹnìkan, àfọlọ́wọn ọba tó dá yín tí ń jólúwa yín, olówó yín, olúwa yín, ẹlòmíì kì í ṣe olúwa yín. Fani mani maola wà ní mánà sí. Káwá pé ta lọ́lọ́wọ́n ọba rẹ, ta ló gbójúlé, káwá pọ́ lọ́hùn ni ó tó fún mùsùlùmí òdodo. Ẹ̀yin mùsùlùmí, ẹ padà sọ́dọ̀ Ọlọ́run, kó má jẹ́ pé ń kírun lásán, kó má jẹ́ pé ń gbàwẹ̀ lásán. Gbogbo ohun tí ọmọ wa bá ṣe ń jẹ́ ẹ̀ ń ṣe é mọ́, ẹ padà ń bẹ̀ o.
فهذا يقول أنا سني.
Lórí ká má gbọ́ra wa yé, mùsùlùmí kan náà ní gbogbo wa nípínlẹ̀, òfin kan náà lọ́jọ́ de gbogbo wa mú. Kẹ́nìkan máa pọ̀ onísùníyù, ọ̀kọ̀ọ̀kan máa pọ̀ òní Mọ̀tàzílíyù.
معتزلي. أنا شيعي.
Èmi ní ọ̀kan ní ṣìyẹ́yù.
أنا صوفي.
Ọ̀kan ní sòfíyù.
مع أن كل واحد منهم مسلم.
Gbogbo wa látòkè délẹ̀ mùsùlùmí lẹ́nìkọ̀ọ̀kan nù. Gbogbo àwọn aṣíwájú tó dá kínní yìí lẹ̀ lọ́dọ̀ ẹnìkan ló ti bẹ̀rẹ̀ kó tó máa wá níjọ ìsìláàmù ni, látara ìsìláàmù náà ni wọ́n ti gbé. Mùsùlùmí lẹ́nìkọ̀ọ̀kan tí ń jó lórí àwọn ẹgbẹ́ tá a wí yìí.
ولنذكر فرقة المعتزلة مثلا.
Ọ̀dà ẹ̀jẹ̀ á fún yín lápèjúwe kan nínú àwọn ìjọ kan nínú àwọn ọjọ́ láyé.
المعتزلة.
Tí wọ́n ń pè ní Mọ́tàzílà, ká mú òun ká sọ̀rọ̀ lórí ẹ̀ nínú àwọn tá a wí wọ̀nyí.
نشأت هذه الفرقة من الخلاف الناشئ بين واصل بن عطاء تلميذ
Ìjọ yìí wáyé látara ọmọ kéwọ́ gbà fáàfáà, ìhun tó yé àfáà nínú ọ̀rọ̀ Ọlọ́run tó fi dájọ́ tó dá, èyí tọ́lọ́run ní kó yé ọmọ kéwú ọ̀tọ̀. Ọwọ́ amú èdè àìyedè wá láàrin àfáà pẹ̀lú ọmọ kéwú. Àfáà dájọ́, ọmọ kéwú takò. Ó ní kò gbọ́dọ̀ rí bẹ́ẹ̀, kò gbọ́dọ̀ rí bẹ́ẹ̀. Ọwọ́ amú èdè àìyedè wá débi pé ọmọ kéwì fi já àfáà rẹ̀ jù ú lẹ̀ gbà á, ẹ máa bá ti lọ, èmi náà máa bá tèmi lọ. Láàrin bẹ́ẹ̀ náà kò mú jà wá, ọ àǹfààní lọ́padà jáde ń bẹ̀.
قد كان واصل بن عطاء
Wáṣílù bùnú àtà ọjẹ́ ọmọ kéwú Hasan al-Basri, àgbà àfa àgbà onímọ̀ tó ń pè ní Hasan al-Basri.
حسن البصري عن رأي الدين في مرتكب الكبيرة.
Mo fẹ́ béèrè kí lọ́lọ́run ti sọ nípa àwọn tó já sí pé ẹ̀sìn ń bẹ ńlẹ̀, òfin ẹ̀sìn ń bẹ ńlẹ̀, gbogbo ohun tẹ̀sìn ní a máa ṣe tó burú jù, òun ní òun lẹni yìí ń wù níwà, òun ní í ṣe níṣẹ́. Kí la ti fẹ́ sọ nípa ẹ̀? Ipò wo la fi ṣe, orúkọ wo la pè é?
فأجابه بأنه منافق.
Làáfàá bá dáhùn, làáfàá ní irú ẹni tó rí bẹ́ẹ̀, mùnáfìkì là á pè é, àṣeyín ṣọ̀hún là á pè é, torí ó tún níbì kan míì tẹ̀sù dorí ẹ̀kọ́ tó da ẹ̀mí ẹ̀kọ́ tó fi jẹ́ pé ń ṣeun tọ́lọ́run ní a máa ṣe. Bọ́ bá jẹ́ mùsùlùmí ni pọ̀nbélé, tó bá jẹ́ mùmìnì pọ̀nbélé ni, kò ní máa hùwà tọ́lọ́run bá lòun ọ̀fẹ́.
ولكن تلميذه واصل بن عطاء لم يكن على هذا الرأي.
Munafiki. Àáfàá ní mùnáfìkì ni. Mùnáfìkì lẹni tó jẹ́ pé ń ṣẹ̀sìn àmọ́ ẹ̀sìn ẹ̀ ò jiná tán, ẹ̀sìn ẹ̀ ní dọ̀tí, àwọn ni wọ́n ń pè mùnáfìkì. Àṣeyín ṣọ̀hún òun náà ní láàrin mùsùlùmí bí Òun náà ní sì ń kó ẹjọ́ àwọn mùsùlùmí àti gbogbo ibi tí wọ́n gbọ́ sí àti gbogbo èrò wọn ní kó nílò rò fún kèfèrí. Ànábì nírú ẹni bẹ́ẹ̀ ká pè ní mùnà ẹ àfa Hasan Basri ó ní ẹni bẹ́ẹ̀ ká pè ní mùnàfìkì.
ولكن تلميذ واصل بن عطاء لم يكن موافقا.
Ọmọ akéwẹ̀ Wasil bùnà Ata, ó ní orúkọ tẹ́ ẹ gbé fún yìí lọ́dọ̀ tèmi, èmi ò fara mọ́, kò bá a mu.
واعترض على أستاذه.
Ìyẹn ni pé ó tako àfa rẹ̀ láti lè tún fi ìmọ̀ gbé nǹkan jáde, láti lè fi ìyapa ẹnu tó fẹ́ ṣẹlẹ̀ ẹni gbé nǹkan jáde. Òun náà wí tiẹ̀, kí ló wí?
وقال إن مرتكب الكبيرة ليس بمؤمن بإطلاق.
Ó ní ọba mu gbogbo ẹni tó bá já sí pé adẹ́ṣẹ̀ ni, gbogbo ohun tó lọ́ọ́ bá lóun ọ̀fẹ́ tí kìí ṣe àwọn ẹ̀ṣẹ̀ wẹ́wẹ̀wẹ́, ẹ̀ṣẹ̀ wẹ́wẹ̀wẹ́ náà ò ṣeé fi ṣe fáàrí, kò tún ọ́ kíyà ojúlówó ẹ̀ṣẹ̀, ìpìlẹ̀ ẹ̀ṣẹ̀ tọkọ̀ọ̀kan ẹ̀ wúwo, òun ni wọ́n ṣe láṣẹlù mọ́ra wọn. Ẹni tó bá ń ṣe bẹ́ẹ̀, a lè pè é ní mùmínì olùgbọ́ lọ́wọ́n ọba gbọ́,
ليس مؤمنا ولا كافرا
a sì lè pè é ní kèfèrí.
بل هو في منزلة
Ẹ bọ́bá wa rí bẹ́ẹ̀, èyí tá a wà ṣe ni pé lọ́dọ̀ tèmi, ọ̀dà ká ṣí i sí ọ̀kan nínú àwọn ààyè tó máa jẹ́ sí pé ààyè ká pín ààyè méjì, ó ní iná nì, àlìjánà nì, àràfù nì, ká máa wá gbé e pé kò sínú àwọn mùmínì ń bí, kò sì sínú kèfèrí ń bí. Ẹ jẹ́ ká fi sáàyè àlàfo, kò jẹ́ mùmínì tán, kò sì jẹ́ kèfèrí tán, ẹ jẹ́ ká fi sáàrin bẹ́ẹ̀.
ومن ثم
Kọ́ máa wà láàrin méjèèjì, àfonúfojì, ẹ jẹ́ á fi sáàrin àfonúfojì.
ومن ثم اعتزل عن حلقة الدرس واعتزلها.
Láàrin èyí tó yé òun tó wí àtèyí tó yé àfáà tá àfáà fi dájọ́ yìí, òun náà ló mú fàǹfà wá tó fi di pé ah, èmi ò ní gbà, èmi ò sì ní faramọ́. Lọ́ba dá tiẹ̀ lẹ̀, kọ́tàkó àfáà rẹ̀, èyí tó yé ló gbé kalẹ̀, kò fi bá àfáà rẹ̀ jà, kò pa àfáà òun, kì í ṣàfáà òun, àmọ́ dájọ́ tiẹ̀ lẹ̀, ó sì níjọ àwọn èèyàn bá tẹ̀lé òun náà.
واتخذ لنفسه مجلسا في مكان آخر.
Lòun náà ní ààyè tiẹ̀ níbi tọ́já sí pé bá àfáà bá ṣe tiẹ̀, òun náà ń ṣe tiẹ̀.
بجوار أحد الأعمدة.
Mọ́sálásí tó tóbi, ilé Ọlọ́run tó fẹ̀, kó wá lè má yé ń bẹ. Bó ti rí ní Mọ́kà, ẹni tí ń bẹ lọ́wọ́ ọ̀tún, ẹni tí ń bẹ lókè, ẹni tí ń bẹ nsàlẹ̀, kò ní mẹ́ni tí ń bẹ nsàlẹ̀. Kó wá ló mú tiẹ̀ lọ́bọ̀ náà bá lọ wá ibì kan nídìí òpó kan ní òpó mọ́sálásí, ló fi ṣe àyè tiẹ̀ náà, ló fi ṣe léèkéwu tiẹ̀ náà.
التف حوله مريدوه.
Ó sì ráwọn èèyàn tí wọ́n já wọn tọ́já sí pé wọ́n gba tiẹ̀ náà, tiẹ̀ jọ tiwọn, àfáà náà rí tiẹ̀ náà, àwọn tọ́jọ tiẹ̀ wọ́n bẹ pẹ̀lú àfáà.
ومنذ تلك الآونة نشأت فرقة المعتزلة.
Látìgbà yẹn, ibi tí ìjọ Mọ̀tázílà, ìjọ takété sí mi kí n takété sí ẹ, máa wà lọ́hùn káwọn náà wà ní kó wa kọ́ máa ṣe tẹ, ibi tó ti ṣẹlẹ̀ nìyẹn, ibi tí yẹn ti ṣẹlẹ̀ nìyẹn.
وكان رأسها واصل بن عطاء.
Ẹni tó ń jẹ́ olórí àwọn Mọ̀tázílà yìí, òun ni Wáṣílù ọmọ Àtọ́.
واصل. تلك هي الظروف التي أحاطت بنشأة هذه الفرقة.
Àwọn ìṣesí nìyẹn tọ́já sí pé ọ̀kọ̀ọ̀kan nínú àwọn ìjọ kọ̀ọ̀kan wọ̀nyí ló ní ohun tó pẹ̀ wọ́n lọ bí dídálẹ̀.
ومهما كان الأمر فإنها تخدم الإسلام اليوم والمسلمين في مسألة
Àmọ́ ìyóhùn ó lè jẹ́. Gbogbo ohun tí wọ́n gbé kalẹ̀ nínú ìgbàgbọ́ pé Ọlọ́run lọ́lọ́run, Ọlọ́run kan náà ni, kò sì pé méjì, òun náà sì lọ́ba tá a ní láti bẹ̀rù, òun lọ́ba tá a ní láti máa páyà, ká sì máa nígbàgbọ́ sí i, kó sì jọ òun la dì mú. Wàtásìmù bìràbùlìlà ìjẹ̀mí àhùwà mọ̀ọ́lá kún fani màlìmọ̀ọ́lá wà ní mànàsírù.
ولنأخذ الصوم مثلا في اختلاف الأئمة الأربعة.
Ọ̀dà. Nínú àwọn àpèjúwe tá a lè fi jẹ́ kọ́rọ̀ yí àwọn èèyàn, òun la mú wáyé. Ẹ wá jẹ́ á mú àwẹ̀ tá a wá wà nú ẹ̀ gan, ká sọ nípa àwẹ̀ náà pẹ̀lú àwọn àfáà, nípa pé ìyapa ẹnu ń bẹ láàrin àwọn àfáà tí wọ́n jọ̀jọ̀gbọ́n, àwọn àgbà adájọ́ Ìsìlámù, ìyapa ẹnu ń bẹ láàrin àwọn náà.
Abu Hanifa.
Abu Hanifa làgbà ìmáàmù tó ṣíwájú, òun lọ́kọ́ Máàlìkí ń kéwú, Máàlìkí lọ́kọ́ Ṣáfìí ń kéwú, Ṣáfìí lọ́kọ́ Ahmadu ọmọ Àǹbàlí ń kéwú.
Gbogbo wọn ni wọ́n ní ọ̀nà láàrin pé èyí tẹ́nì kọ̀ọ̀kan gbà ọ̀pàpọ̀, èyí tí wọ́n sì gbà ó tún yà fúnra wọn, ló jẹ́ pé mọ́sí àbí wọn kò jẹ́ nǹkan kan náà.
لقد أجمع هؤلاء الأئمة الأربعة على أن صيام شهر رمضان فرض من فروض الإسلام.
Gbogbo àwọn àáfàá wọ̀nyí, àwọn aṣòfin wọ̀nyí, àwọn àgbà aṣòfin Ìsìlámù, ẹnu wọn papọ̀ lórí pé gbígbà àwẹ̀ Ramadan, gẹ́gẹ́ bọ́lá ti pé yá ayọ̀ alladhina amanu kutiba alaykumu siyamu kama kutiba ala alladhina min qablikum la'allakum tattaqun. Ẹ̀yin kọ́ làkọ́kọ́, àwọn kan ti ṣíwájú, àwọn kan ti ṣíwájú, oníranran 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 ààwẹ̀. Àmọ́ èyí tó jẹ́ tọ́lọ́run ọba gan, èyí tó jẹ́ tiwa ní Ìsìlámù ní Ramadan, Ọlọ́run ní ẹ gbà o, ẹ fi bẹ̀rù Ọlọ́run gbà, ẹ fi páyà Ọlọ́run gbà, ẹ fi gbàgbọ́ gbà, ẹ tẹ̀lé gbogbo ohun tí ń jẹ́ òfin, ẹ fi gbà á.
وركن من أركانه.
Orígun kan ni, gẹ́gẹ́ bó ti jẹ́ pé ilé tá a wà nú ẹ̀ yìí, òpó ló gbé e dúró, àbógiri ló gbé ilé tí ń bẹ lókè dúró. Bí ó bá sí ògiri, ilé ó lè dúró lókè. Rúkúnù kan ní mí ní àríkà ní díìnì, orígun pàtàkì kan ní àlè yọ kò kẹ́nìkan sọ pé òun máa kírun àmọ́ àwẹ̀ kí láwẹ̀ jẹ́, ó ti di kèfèrí.
ويجب صيام هذا الشهر.
Gbogbo wọn ni wọ́n wá panu pọ̀ yí pé bọ́lá òun ti wí pé kùtìbà aleikum, gbogbo yín ni mo ṣe lọ́ranyàn fún, ọ̀ranyàn ni lórí gbogbo mùsùlùmí ọkùnrin àtobìnrin.
شرط البلوغ.
Àmọ́ o, bọ́mọdé bá ń gbà, ó ń fi kọ́ra ni, gẹ́gẹ́ bó ti jẹ́ pé láti kékeré làá fi ìrun kọ́ ọmọ. Ànábì ni ẹ máa káwọn ọmọ yín ní ìrun kíkí títí tó bá fi dọmọ ọdún 7. Ẹ̀yà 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 pẹ̀lú ẹ̀, ẹ má jẹ́ ọmọ àsùn tí kọ́ máa rí bẹ́yìn pẹ̀lú ìyá bẹ́ẹ̀ ti ṣe ń ṣe. Ẹ jẹ́ ẹ fún un láàyè tiẹ̀ lọ́tọ̀, ẹ máa kọ́ ọ lẹ́sìn, ẹ máa kọ́ ọ níwà. Bọ́ bá dọmọ ọdún 10 tí ó bá mọ́ ọ lára, ẹ máa nà án. Àmọ́ àwọn ọ̀jọ̀gbọ́n kan ní ká má jẹ́ ó tó bẹ́ẹ̀ lóòótọ́ pé làákàyè ti tún múná jù bẹ́ẹ̀ lọ.
شرط البلوغ والعقل.
Káyí pé ọmọ ti dàgbà, ó ti ní làákàyè, ó sì ti di ọkùnrin, ó ti dèèyàn, àbọ̀mọbìnrin ni òun náà ti dobìnrin, kọ́ wá jẹ́ ní tọ́já sí pé ọmọ kò níbi ohun tí múni má gbààwẹ̀ tí ń jẹ́ dọ̀tí, kì í ṣe kò sínú nǹkan oṣù, Kò sì bímọ kẹ́jẹ́ ọmọ wà lára ẹ̀.
والنفاس. والقدرة على
Wọ́n wá jẹ́ ní tọ́ wá lágbára tí ìṣaláàárẹ̀ tó jẹ́ pé ó lágbára àti gbààwẹ̀.
ويحرم على الحائض والنفساء.
Ẹni tí ń ṣe hélà abẹ́ni tẹ́jẹ̀ òbí ẹ̀jẹ̀ bímọ ń bẹ lára rẹ̀ kò gbọ́dọ̀ gbààwẹ̀.
عليهما القضاء إذا زال.
Kí wọ́n fi í lẹ̀ dìgbà tí gbogbo kinní wọ̀nyí yóò tán kúrò lára wọn, tí wọ́n padà kúrò ní dọ̀tí, tí wọ́n dẹni mímọ́. Iye tí wọ́n bá wá dín, kí wọ́n wá san án padà. Àlùkùránì yanjú ẹ̀ lọ́hùn.
وكذلك اتفقوا على إباحة الفطر.
Ẹnu gbogbo àwọn àáfàá àgbà aṣòfin mẹ́rẹ̀ẹ̀rin papọ̀ sórí ìtawí. Bẹ́ẹ̀ náà tún ni àwọn àáfàá panupọ̀
على إباحة الفطر للمرضع.
Wọ́n pé ẹni tí ń tọ́mọ lọ́wọ́, tó jẹ́ pé ọmọ ń muyàn nígbàyà rẹ̀ lọ́wọ́, ohun tó bá jẹ náà ni ó di oúnjẹ fọ́mọ tọ́mọ ó jẹ, kò lè jẹun, kó fi àwẹ̀ lẹ̀, kó tọ́jú ọmọ.
إذا
Kẹwọ́n bẹ́sẹ̀ Ìsìlámù ti rọrùn mọ́jà náà lẹ́kùn fi díìnì mìíràn Alájì tọ́lọ́run wí lókè lọ́hùn òun ní o. Gbogbo ohun tó lè níni lára tó jẹ́ pé irú èwo ni Ọlọ́run ní kò sínú ẹ̀sìn tí mo gbé fún yín.
إذا خافت على نفسها أو ولدها.
Ohun tó bá jẹ ló fẹ́ san fọ́mọ, ihun tó bá jẹ lọ́mọ fẹ́ gbà lára ẹ̀. Ó ń bẹ̀rù ara rẹ̀ kó má bàa di pé ìkọnú àbí ìgbénú tí ń jóyì àbí dàrú yóò wá ṣẹlẹ̀ sí, tí ó sì tún kó bọ́mọ, kó fi àwẹ̀ lẹ̀.
وإن صامت صح
Àmọ́ tó bá rí i pé agbára òun gbé ń tọ́mọ lọ́wọ́, agbára rẹ̀ gbé, kò sí nǹkan kan, kó gbà, bọ́ bá gbà á gbà á lọ́wọ́ ẹ̀, àwẹ̀ rẹ̀ da. A máa fún un ní àǹfààní pé kó wò ó, bí ọba kò nira báwọn, kó má gbà.
واتفقوا كذلك على أن المسافر والمريض يباح لهما الفطر.
Àlùkò àníyànjú ẹ̀ lọ́hùn, òun náà tún ni wọ́n tún panu pọ̀. Ẹnu gbogbo àwọn àfáwọn yìí náà tún papọ̀, àwọn àgbà aṣòfin mọ́ mẹ́rẹ̀ẹ̀rin wọ̀nyí ni wọ́n tún papọ̀ lórí pé ẹni tó bá jẹ́ arìnrìn àjò tára bá ní tọ́nà jìn, àmọ́ ọ̀nà kan ò jìn lẹ́ni tó ṣe pé ohun tó sọ gbogbo ẹ̀dì rọrùn àbí kúṣẹ́ kò sí, àmọ́ síbẹ̀síbẹ̀ Ìsìláàmù ti gbé e kalẹ̀.
المسافر.
Gbogbo èyí tó wà rọrùn, àwọn pléènì lọ́gbà, àwọn ọ̀nà àwọn gbogbo ẹ̀ Ọlọ́run ti mọ̀ tó kọ́ yà lókùlákùn má látà àlàmù. Òun ló dá ọkọ̀ omi, ló dá ọkọ̀ kílẹ̀ tí ń pè kélo, ọkọ̀ pọ́npọ́n táwọn wọ̀ lójú omi.
Tó wá ní káwọn ẹranko sì máa jẹ́ ọkọ̀ fún wa tí wọ́n máa gbé wa láti ibìkan dé. Ó ní màá tún padà dá nǹkan míì fún yín o, tẹ́ ẹ máa fi rìnrìn àjò, tẹ́ ẹ máa fi kó níbìkan lọ ibìkan lọ́nà tó jìnnà, tó sì máa bá yín kẹ́rù yín. Ọlọ́run ti mọ gbogbo ohun tá a wá padà dá yìí, gbogbo ohun tí ń jàǹfà lé ní, àmọ́ síbẹ̀síbẹ̀ ó ti gbé e kalẹ̀ pé tí ìrìn àjò ẹ̀ tí ọba múnira wa fàwẹ́lẹ̀.
والمريض يباح لهما الفطر.
Àtẹni tí ò gbádùn. A ní kó sínú. A máa fún un láǹfààní pé tí bá ní lára kọ́ má gbà. Ẹnu àwọn ìmọ̀ mẹ́rẹ̀ẹ̀rin ó kò sórí báyìí.
واتفقوا كذلك على وجوب النية في الصوم المفروض.
Ẹnu wọn wá kò sórí pé ká dà níyàn àwẹ̀ ọ̀ranyàn tá a bá fẹ́ gbà, ká dà níyàn rẹ̀, ọ̀ranyàn làníyàn.
لكنهم اختلفوا في تعيين وقت النية في
Àmọ́ ẹnu ìyapa ẹnu ìkìláàfù fẹ́ bẹ̀rẹ̀ nìyẹn o, àmọ́ ẹnu wọn ò kò sórí pé ìgbà wo la lè dà níyàn Èyí tí ìmáàmù Hanbali, Abu Hanifa mú ọ̀tọ̀, èyí tí ìmáàmù Málìkì mú ọ̀tọ̀, èyí tí Ṣáfì mú ọ̀tọ̀, èyí tí Ahmadu mú, ẹnu wọn ò kò sórí bẹ́ẹ̀.
في تعيين وقت في شهر رمضان.
Ìyapa ẹnu ṣẹlẹ̀ bẹ́ẹ̀, àmọ́ gbogbo ibi tí wọ́n fi ọ̀rọ̀ tì sí dàǹfààní ń bẹ ń bẹ.
فقال الإمام مالك والشافعي وأحمد.
Àwọn mẹ́ta yìí nú àwọn àgbà àfáà, àwọn amòfin.
تجب النية في جميع الليل وقبل الفجر.
Àwọn ní gbogbo òru kọ̀ọ̀kan ni ká máa dàníyàn, gbogbo òru kọ̀ọ̀kan ni ká máa dàníyàn. Bílẹ̀ bá ti ṣú, tẹ́ ẹ tún tẹ́ ẹ sùn, tẹ́ ẹ bá tún fẹ́ jẹun, ẹ fẹ́ jẹun kẹ́ tó jẹ sàárè, ọ̀yá ẹ dàníyàn, àbí tẹ́ ẹ bá jẹ kẹ́ tó jẹ sàárè tiẹ̀ ní ẹ dàníyàn. Àwọn mẹ́ta yìí ní ká máa dàníyàn lójoojúmọ́.
وقال أبو حنيفة.
Abu Hanifa ní òun ọ̀faramọ́ ń tòun bẹ́ẹ̀.
تجوز النية في الليل.
Àníyàn dídà ọgbọ́n ọbọ̀ sí i lóru.
تجوز.
Ọtọ́ sí i lóru sẹ́ẹ̀.
وإن أصبح ولم ينوي.
Ọyẹ bẹ́ẹ̀ ti wí, bẹ́ẹ̀ ti wí, ọ̀dà kádà níyàn lálẹ́, àmọ́ béèyàn ọ̀bá wá dà níyàn tílẹ̀ bá wá mọ́, ẹ fi kún, èmi fi kún, ẹnu òkò sórí èyí ni. Òun ní béèyàn bá ti jí mọ́júmọ́, ó lè dà níyàn àwẹ̀ tó bá ti jẹ́ pé inú àwẹ̀ náà ló wà, kọ́dà títí fi di ìyálẹ̀ta, títí fi dago 12, àyè àníyàn ni.
واختلفوا كذلك.
Ẹnu àwọn àfáà yóò tún papọ̀.
في أن
Ìtẹ̀láàfù tún ṣẹlẹ̀ láàrin wọn.
في أن هذه النية
Ipe àníyàn tá a ní á dà nínú àwẹ̀ yìí.
هل تجزئ في أول شهر رمضان؟
Ṣé inú àkọ́kọ́ Ramadana ni ká dà níyàn yẹn ni?
وقال مالك وأحمد.
Wọ́n ìbéèrè, Ìmáàmù Málíkì wá fèsì.
وأحمد.
Ìmáàmù Málíkì àti Ahmadu àwọn fèsì.
تجزئ.
Wọ́n lọ dá a ká dà níyàn lálẹ́.
وقال الشافعي.
Bá a bá dà níyàn lálẹ́, ó gbé e kọ́ máa jòrù, ó gbé e. Ìmáàmù Ṣàfíì àti Abu Hanifa, ẹnu wọn kò, àwọn tako àwọn tọ̀hún, ìyapa ẹnu ṣẹlẹ̀ láàrin wọn.
وأبو حنيفة.
Àwọn ní Wọ́n ní kò bá a mú bẹ́ẹ̀, kọjá lálẹ́ láti dà níyàn, kò bá a mú.
لا تجزي. ثم اتفقوا جميعا على أن صوم رمضان يجب برؤية الهلال.
Ẹnu wọn tún papọ̀ ṣọ̀kan lórí pé gbígbà àwẹ̀ Ramadan ọ̀ranyàn ni, àmọ́ tá a bá ti róṣù, ó ti dọ̀ranyàn, ẹnu gbogbo wọn kò sí i.
أو إكمال شعبان 30 يوما.
Àbí bẹ́ẹ̀ kọ́, kárí i pé Ṣàbán ó pé 30.
عند عدم رؤية الهلال.
Tá a bá ti róṣù, tá a bá ti róṣù tí Ṣàbán tó bá wà ń ta tí kò kẹrù ẹ̀, kí Ramadana kó gbapò, a lè tí gba ààwẹ̀. Ọjọ́ ni a fi ilẹ̀ yóò máa jẹ́ ọjọ́ bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ kọ́ nṣó.
ثم اختلفوا فيما إذا حال غيم أو سحاب في ليلة الثلاثين.
Àbọ̀ṣẹlẹ̀ pé oṣù Ṣàbán ó pé, àbódi mọ́kàndí, tá a bọ́ sínú òru 30, òru 29 mọ́júmọ́ 30, òjò ṣú, kùrukùru ń bẹ ń sánmọ̀, sánmọ̀ ò clear.
فقال مالك والشافعي.
Ìmáàmù Ṣáfì àti Máàlìkì àti Abu Hanifa, àfa wọn.
لا يجب صومه.
Wọ́n ní ẹni tó bá jẹ́ sí pé ọba àfẹ̀yí nígbà àwẹ̀, kò bọ́ sí i, torí òru mọ́júmọ́ ni, kò yẹ pé talatin. Ìyẹn ló mú ìmáàmù, àbí ìyẹn ló mú Àwọn ọ̀tọ̀ ibi àìpapọ̀ ẹnu sóyìn náà làwọn kan sọ pé "Ọ̀hún, bí ò tiẹ̀ papọ̀ dà kò burú, bí ò pé yóò padà pé yóò pé bá wa." Ní Ali fi sọ pé làánà àsúmà Ramadan, làánà àsúmà min Ṣàbán khairun min an ufutira yawma min Ramadan. Wakila la siyama yawma shak. Ààwẹ̀ ọ̀bọ sí i, ẹni bá gbàwẹ̀ lálẹ́, àwọn kan sọ pé ààwẹ̀ ọ̀bọ sí i lọ́jọ́ tó di pé ṣàbánù èèpọ̀gbọ̀n òru tá a rọ́ṣù yẹn, ọjọ́ ẹ̀ òru yẹn ní ọmọjúmọ́ ṣàbánù ọ̀ṣẹ̀ṣẹ̀ pé 30 ní fi ń jẹ́ ọjọ́ ṣákù, ọjọ́ bẹ́ẹ̀ ní bẹ́ẹ̀ kọ́, ẹ má gbàwẹ̀ ńbẹ̀. Àwọn kan sì lẹ́ni tó bá gbàwẹ̀ á gbà á lọ́dọ̀ ẹ̀.
وكذلك اختلفوا فيما يثبت به شهر رمضان.
Báwo la ṣe lè róṣù tóṣù lè fi tó dé pé a fi ṣiṣẹ́ pé oṣù Ramadan ti lé, báwo la ṣe lè fi ṣiṣẹ́? Wọ́n tún ẹnu wọn ò kò sí ọ̀nà tá a fi gbà á wọlé kò papọ̀ lọ́dọ̀ wọn.
فقال مالك
Máàlìkì sọ báyìí ń tiẹ̀.
لا بد من شاهدين.
Ó ní a gbọ́dọ̀ rí ẹlẹ́rìí méjì, kurukuru ń bẹ, àbójò ń bẹ, àbísọ́mọ̀ mọ́ àwọn arẹ́ nìkan níbi tí ilẹ̀ ti mọ́ pápá mọ́ lọ́dọ̀ wọn, òun lòun róṣù, ó sì fẹ́ nìkan ó fi kún rẹ̀. Ẹja sọ ipá wa rí bá a bá ti ríyàn méjì mọ́ Málìkì ó ní bá bá ti di láàárọ̀ ká máa wẹ̀.
وقال الإمام الشافعي.
Ìmáàmù Ṣàfìyí ọmọ kéwú ẹ̀ àti Ahmadu ọmọ kéwú Ṣàfìyí.
يثبت بشهادة عدل واحد.
Àwọn ní kò nídìí pé méjì ni, bá a bá ti rẹ́ nìkan tọ́jà kírun gbàwẹ̀ bẹ̀rù Ọlọ́run tó ní oṣù ó ti lé òun rí ẹgbàá, kò nídìí pé kọjá méjì.
فلكل وجهة هو موليها.
Ẹnì kọ̀ọ̀kan nínú gbogbo àwọn wọ̀nyí ni wọ́n ní ìdí tí wọ́n dúró lé lórí, tí wọ́n fẹsẹ̀ rinlẹ̀ lórí nínú gbogbo ohun tí ń jẹ́ pé bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ kọ́ tara ń fà ní bẹ́ẹ̀.
في فهم قوله تعالى.
Látara ìgbàgbọ́ yé ọ̀rọ̀ Ọlọ́run ọba pé tó fi yí ẹnìkan kò fi yé ẹnìkan, ó sì yé wa jura wa lọ pẹ̀lú ọ̀rọ̀ tọ́lọ́run bá sọ yìí pé.
فمن شهد منكم الشهر
Faliyasumuhu, Ọlọ́run ti lẹ́ni tó bá rí oṣù o kó gbààwẹ̀, bá bá rí kó jẹ́ káwọn tí ò rí kí wọ́n mọ̀. Ìmáàmù Ṣáfì kan òun ló ní bọ́bá jẹ́ òun nìkan ló rí ẹ́ ó tó jẹ́ ká kírun gbààwẹ̀ tá a mọ̀
Imam Shafi'i wa Ahmad.
Àwọn ní bọ́bá jẹ́ nìkan ni ó ti tó òkò náà pé kó jẹ́ méjì kọ́ mọ̀. Èèyàn lè rí oṣù kọ́ má rẹ̀ ní fi ṣèyí ńgbà tó bá rí tí ó sì wọ̀ tí ó ti wọ̀, ẹnìkan ṣó ti tó, ẹnu wọn ò kò sórí ẹ̀, kó wá mú tiẹ̀ pẹ̀lú ìdí.
وكذلك اختلفوا إذا رأى رجل أو امرأة.
Ọkùnrin kan ní abóbìnrin kan ní tó jẹ́ pé ẹnìkan nù wọn lórí oṣù Lórí oṣù Shawwal nígbà tá a gbà àwẹ̀ tí 30 fẹ́ pé 30, Ramadan fẹ́ pé 30.
Shawwal. فهل يفطر؟
Ẹni tó rí yẹn tó sọ fún wa àbóhun náà ṣó lè ṣínu?
فقال مالك والشافعي.
Máàlìkì àti Ṣáfì ọmọ kéwú ẹ̀, àwọn sọ báyìí pé wọ́n ní bọ́ bá ti róṣù kó ṣínu, kí ló tún fẹ́ máa gbàwẹ̀ sí?
يفطر.
Ó ti róṣù kó ṣínu, báwọn jẹ̀mọ́ ọ̀bá ṣínu kó máa retí ìgbà tí wọ́n bá jọ kírun papọ̀.
وقال أبو حنيفة.
Abu Hanifa àfáà gbogbo wọn ó ní kò gbọdọ̀ ṣínu.
لا يفطر. فكل
Ṣe ẹ̀rí ìtìláf, ìyapa ẹnu ipe ó ní ó ṣeé ṣe ń gbà míì kọjá pé ibi tá àfáà lọ lọmọ kéń lọ, ibi tẹ́ni ibi tí àgbà ń lọ lọmọdé ń lọ, ó lè wá bẹ́ẹ̀, ó sì lè má wá bẹ́ẹ̀, àmọ́ kó sáà ti jẹ́ pé lórí gbogbo ẹ̀ jẹ́ lórí dáadáa àti ìrí nǹkan gbójúlé nínú ọ̀rọ̀ Ọlọ́run ọba àtọ̀rọ̀ ànábì.
فكل على فهم قوله صلى الله عليه وسلم.
Ẹnì kọ̀ọ̀kan wọn ní àgbọ́yé tí wọ́n mú lọ́wọ́ nínú ọ̀rọ̀ ànábì tọ́lọ́run ní inna anzalna ilayka dhikra.
لتبين للناس ما نزل إليهم ولعلهم يتفكرون.
Ọ̀kọ̀ọ̀kan nu wọn lọ́lọ́run sọ fún ọ̀sọ́ bá nàbí yìí pé ìwọ ni mo jẹ́ kálukú á nì kó yé jù, ìwọ lọ̀rọ̀ mi yé jù, gbogbo ohun tí wọ́n bá yé ọmọ wa láàyè àwọn èèyàn, àwọn ohun tá à ń bá ọ sọ ajẹ́ kó yé wọ́n kó lè máa fi ṣàlàyé àbáròyé tí ó fi yé fáwọn èèyàn.
ولعلهم يتفكرون.
Kí wọ́n fi lè mọ ronú pé àṣẹ nínú ká máa yapa ẹnu, ká.
Má jọ lọ ibì kan náà, oore wà ń bẹ púpọ̀.
وكل على فهم قوله صلى الله عليه وسلم.
Ọ̀kọ̀ọ̀kan nù wọn lọ gbàgbọ́ yé ọ̀rọ̀ ànábì ipe súnmú.
لرؤية الهلال.
Ẹ gbàgbọ́ yé, àwọn gbàgbọ́ yé ọ̀rọ̀ ànábì láti pé tẹ́ ẹ bá róṣù ni ẹ gbà àwẹ̀, bẹ́ẹ̀ bá róṣù ẹ má gbà àwẹ̀.
وأفطروا.
Ẹ tún ṣínu. Ìyẹn ní pé bí ṣàbánu ọ̀bá pọ́gbọ̀n, tó bá pọ́gbọ̀n, ẹ wá róṣù, ẹ róṣù, ẹ gbà àwẹ̀. Àmọ́ lóru tó já sí pé ń jẹ́ òru mọ́kàndín tí ń jẹ́ yẹ́wò ṣákì ẹ́ inú ẹ̀ ní wọ́n ní ẹ má gbà àwẹ̀, tẹ́ ẹ bá gbà àwẹ̀ ọ̀kan àwọn kan sì ní ẹ gbà á ká gbà àwẹ̀ nínú ṣàbáàní ń tán lọ ká fi wọ ramadana, ó pé ju kájọ̀sán bẹ̀ lọ. Àwọn kan sì ní ẹ jọ̀sán. Èyíkéyìí téèyàn bá ṣe ń bẹ̀ ó ní láadáa. Nínú ẹrú lànàbì náà wà, bánábì náà bá lo Ọlọ́run ọjẹ́ ń yà. Àáfàá kan wà lè pé bákan lòun tó tí ò ní lo ọ̀rọ̀ Ọlọ́run tí wàá sọ pé kò sí nǹkan kan. À gbogbo wa lọ̀rọ̀ Ọlọ́run jù lọ. Ọ̀rọ̀ Ọlọ́run náà kò ti yé àwa náà mọ́, kò yé wa tán, àmọ́ ká máa lò ó bá ibẹ̀ náà ni yíyó tuntun máa wá sí i. Òun náà la fi rojọ́ fún, òun náà la fi ṣe àlàyé fún ẹ̀yin èèyàn nípa àǹfààní tí ń bẹ nù kẹnu kọ́ má kò sórí nǹkan. Àìkó ẹnu oore lọ́lọ́run gbà lérò. Ọlọ́run òṣèṣì ló ní mọ̀ mọ̀ọ́mọ̀ dá yín sórí bẹ́ẹ̀ ni. Àmọ́ ẹ má gbé nígbè tí pé kò bá nǹkan jẹ́, ẹ gbé nígbè kékeré fi máa ń fà ní jáde. Báwọn bàbá wa, àwọn àfáà wa, aṣáájú wa wọ̀nyí tí wọ́n fi mú àlàyé jáde tí ń jẹ́ ẹ̀kọ́ àti ìmọ̀ àti òfin tá ń lò látànà, táwa náà ó tún fi lẹ̀, táwọn tí ń bọ̀ ó tún máa lò lórí báyìí. Bó ti yé wa mọ́, àfi tẹ̀lọ́rọ̀ lọ pé iná wà iná anzalna ilayka dhikra litubayyina linnasi litubayyina linnasi ma nuzila ilayhim wala'allahum yatafakkaruna. Alukurani Ọlọ́run ní mo gbé fún ọ, bí n bá sọ ọ́ lọ́kan lókè, tó bá dàbí ẹni pé ó dàbí ẹni pé kò yé tó, màá tún gbé e gbàbò míì láàrin, àbí kí n tún gbé e gbàbò míì nísàlẹ̀. Ló fi jẹ́ sí pé àáfàá tó bá fẹ́ jẹ́ olùkọ́ gidi, àbá àáfàá tó bá já sí pé ó fẹ́ la ọ̀rọ̀ yé àwọn èèyàn, yóò wá jẹ́ aláròyé, nítorí àwíyé àtàgbọ́yé tí fẹ́ káwọn èèyàn kí wọ́n gbọ́. Torí bá náà ti rojọ́ nù wọn, bọ́ bá wí bákan lókè, ó wí bákan láàrin, ọ̀kan náà ni. Èyí ni gbogbo àwọn àáfàá ni kó wá mú ọ̀kọ̀ọ̀kan lọ́nà tó gbà yé tó fi já sí pé kó wá fi dúró lórí ẹ̀ lórí báyìí. Àtẹ̀mí àtẹ̀yìn, ìyànjú ni gbogbo wa ń gbà. Ọlọ́run já jánà jọ ṣe déédéé ọlá ànábì lọ́dọ̀ lọ làkọ́dé àsìmáàtà láwọn náà dá ẹ̀ta hayán wàlákin la hayata liman tunadi wàlákin la hayata liman tunadi. Bá a bá wí jù báyìí lọ, ẹni tí ò ní gbọ́ kò ní gbọ́. Ibi tó fẹ́ lò ó sí tiẹ̀ nífẹ̀ẹ́ nu, òun ni ó lò ó sí. Bá a bá sì wí tó bá ẹni tọ́lọ́run rorò kẹ́ nínú ẹni tó kéwà tẹni tí ò kéwà tó jẹ́ mùsùlùmí, á yóò mú un láti fi ṣe ìtọ́sọ́nà láti lò. Làáfàá fi sọ pé tó Ọlọ́run kó jẹ́ àwọn èèyàn tí ń bẹ láyé, tí ń bẹ láyé là ń bá sọ̀rọ̀, kọ́ má jókòó tá à ń pè léèyàn tó jẹ́ pé wọn ò sí ń bẹ̀. Tó gbogbo ẹni tó jẹ́ pé ìfẹ́ ẹnu ní ń bá kiri, kò sínú èèyàn. Onífẹ́ ẹnu kì í ṣe èèyàn o, ààbọ̀ èèyàn ni. Àwọn mùsùlùmí, àwọn onígbàgbọ́, àwọn lèèyàn. Ọlọ́run kọ́ kà wá kún wọn. Àwọn sì lọ́lọ́run bá wí lónìí, yá ayyuhal lazina amanu kutiba alaykumus siyam kama kutiba alal ladhina min qablikum la'allakum tattaqun ayyaman.
معدودات فمن كان منكم مريضا أو
A ní ẹgbàá àwẹ̀ aṣàwẹ̀ lọ́rọ̀ yọ̀ fún yín. Ọjọ́ ta ní ẹgbàá àwẹ̀ ohun tó ló ń kà ní àìpẹ́ làwọn Kírísítẹ́nì, àwọn ẹlẹ́sìn ọmọ ìyá wa núàsì Kírísítẹ́nì tó ń jẹ́ ọmọ ẹ̀yìn sá, àìpẹ́ yìí ni wọ́n gba 40 kọjá. Ẹni tó gbà á dáadáa bọ́lá ti fẹ́ wà nù wọn, ẹni tó gbà pé wọ́n sáà ní àgbà tí kò yé ń bẹ nù wọn. Síbẹ̀síbẹ̀ tí wọ́n pọ̀ ju tiwa lọ.
فمن كان منكم مريضا أو على سفر.
Ọlọ́run lẹ́ni tí ó bá gbádùn, tẹ́ ẹ bá bọ́ sínú ẹ̀ tán, ìpè ẹ fi àgbádùn sí mi, ẹ fi ilẹ̀ àtirun àtàwẹ̀.
Àti nǹkan míì náà tí ó bá ṣeé ṣe lásìkò tára yín ó bá lè fi í lẹ̀.
أو على سفر.
Abẹ́ rírìn àjò ní tí ìrìn àjò mú wàhálà wá fún yín.
فعدة من أخر.
Ẹ mọye tẹ́ ẹ dín, ẹ mọye tọ́ bọ́, ẹ wá san án padà tọ́ bá yá bẹ́ẹ̀ bá lálàáfíà àbí tẹ́ ẹ bá darí ìrìn àjò yín.
وعلى الذين يطيقونه
Ẹni tí ó gbádùn gẹ́gẹ́ bí abiyamọ, àbáboyún tára ń ni, olùtọ́mọ tó jẹ́ pé títọ́mọ àti jíjẹ wọn mọ lára rẹ̀ tó jẹ́ pé òun náà ò lè jẹun déédéé, kó fà àwẹ̀ lẹ̀ yùtíkù náà, àwọn táwẹ̀ ń kò nira bá tí wọ́n bá gbà á kó fi í lẹ̀.
فدية طعام مسكين.
Kọ́ máa fi nǹkan dí àwẹ̀ wọn tí wọ́n dí oúnjẹ tí wọ́n lè jẹ nìkan máa fi di fáwọn èèyàn, oúnjẹ déédéé, oúnjẹ tóun náà lè jẹ kó máa fi di. Bàbá jẹ́ pé ó ṣoúnjẹ ẹ̀nì fún àwọn tó fẹ́ máa fún lóúnjẹ díẹ̀ ìgbà àwẹ̀ tiẹ̀ tó bá pọ̀ ju ẹnìkan lọ dáadáa ní fún fàmọ́ǹtà tó wà ló fi dẹ́ni tó bá ṣe é tó bá lé ó lóore fún ó dáa fún o.
خيرا خير له. أن تصوموا.
Àmọ́ kẹ́gbẹ́ àwẹ̀ kọ́ má jẹ́ pé ẹ fi nǹkan míì dí àwẹ̀, bẹ́ẹ̀ bá gbádùn níbẹ̀ ẹ bá gbádùn ẹ gbà á, kẹ́gbẹ́ àwẹ̀ ẹnì lọ́ dáa fún yín.
لكم إن كنتم تعلمون.
Tó bá jẹ́ pé ó yé yín ohun tí ń bẹ ń bẹ, ohun tí ń bẹ nú àwẹ̀, tó bá jẹ́ pé ó yé yín oore tí ń bẹ ń bẹ, ìkẹ́ tí ń bẹ ń bẹ, ìwòsàn tí ń bẹ ń bẹ, ànábìínú súnmù tẹ̀sẹ̀ ẹ gbà àwẹ̀, ẹ fà àwẹ̀, ẹ fà àwẹ̀, ẹ fà àwẹ̀ sóògùn àìgbádùn yín, oògùn làwẹ̀.
شهر رمضان الذي أنزل فيه القرآن.
Oṣù Ramadana tá a wí ibẹ̀ lásán Àlùkùránì tó jẹ́ ìwé òfin kalẹ̀.
هدى للناس.
Kó máa jẹ́ ìmọ̀nà ìtọ́sọ́nà fún gbogbo àwọn ìran èèyàn láyé tó bẹ́ẹ̀ ṣètò Ọlọ́run ọba wa báyìí náà tèmi náà líkù dá wa lẹ́fọ̀rọ̀ kan ni. Kó máa jẹ́ àlàyé àwíyé àròyé nínú gbogbo ohun tọ́lọ́run ọba fẹ́. Ẹgbẹ́ bẹ́ẹ̀ bá gbé ìgbọ̀ kankan tí ọba yẹ ẹ̀ tún gbé ìgbà kọ̀rọ̀, bẹ́ẹ̀ bá gbé ìgbà kọ̀rọ̀ tí ọba yẹ ẹ̀wọ́ sáàrin, ẹ bá gbé lọ́tún dẹ́gbẹ́ yóò báyìí náà ẹ wá kàn Kẹwàá fi tó jẹ́ ọ̀nà tọ́lọ́wọ́ bá fẹ́ kẹfì kẹwàá fi àlàyé àwọn èèyàn kẹfì lè wá mọ ìpín láàrin ohun tó dáa àti ohun tí ò dáa, ohun tọ́lọ́wọ́ bá fẹ́ àti ohun tí ò fẹ́.
من والفرقان. ومن شهد منكم الشهر
Gbogbo sẹ́ẹ̀rí, gbogbo àwọn sẹ́ẹ̀rí àtàrí sẹ́ẹ̀rí bọ́lá ti ń fẹ̀nu kan òun làwọn afáàfi ṣiṣẹ́. Ẹni tó ọmọ ṣe ìdààmú kò mú sára, ẹni tó bá róṣù ní kó gbààwẹ̀, wọn ò pé ẹgbààwẹ̀ kóṣù tó lé. Èèyàn lè fẹ́ràn Ọlọ́run débi pé wá pé ṣàbáàní di 28 kó pé òun ti bẹ̀rẹ̀ Ramadana, kọ́dà bó di 29 ọlẹ́jọ́ nu.
ومن كان مريضا أو على سفر فعدة من أيام أخر يريد الله بكم اليسر.
Gbogbo ohun tọ́lọ́run bá ní ẹ ṣe àti ohun tọ́lọ́run ní ẹ má ṣe, ó fẹ́ ìrọ̀rùn àti dáadáa pẹ̀lú wa ni, kò fẹ́ ìnira pẹ̀lú wa. Ó ní bí ọba ní ọ lára òfin ilẹ̀, tí ọba sì nira, tí ọba sì ohun tí ń dìní lọ́wọ́, máa bá a lọ.
ولتكملوا العدة.
Bọ́ bá jù ú lẹ̀ tó bá dín wá pé padà mọye tó dín kò lè san padà tó rọrùn yàn ní kò san.
ولتكبروا الله على آتاكم.
Tó bá wá pé tẹ́ ẹ bá wá lọ yídì, ẹgbọ́n lọ́hùn ọba tóbi nínú ilé.
على
Allahu akibaru ni ẹ gbé kúrò nílé. Allahu akibaru ni ẹ máa ṣe tẹ́ ẹ bá dé ìdí àyídé ìdí ká máa yan náfìlà. Kò sí náfìlà ní ọjọ́ ìrun ọdún, náfìlà ní ìrun tá a fẹ́ lọ kí Ọlọ́run. Ọlọ́run ní Ọlọ́run ló ní ẹ máa kì mí, ò ní ẹ máa pè, ẹ máa pariwo Ọlọ́run. Allahu akibaru.
Allahu akbar walillahil hamd.
Ìyẹn ni ẹ jẹ́ kó gbalẹ̀ kan, kó gbalẹ̀, kó gbòkè, kó kárí ayé. Ẹ máa kí Ọlọ́run, ẹ máa pè é, ẹ máa gbé e tóbi. Wàlálàkùn tashkurun.
Tashkurun.
Tẹ́ ẹ bá ṣe bẹ́ẹ̀, á gba iṣẹ́ ni tó mọ̀ọ́re tí ń dúpẹ́ fọlọ́. Ọlọ́run kò ṣe gbogbo alẹ́ tó mọ̀ọ́re tí ń foore fọlọ́run àbí tí ń fọpẹ́ oore fọlọ́run. Èyí tá a ṣe yìí, àfi kí Ọlọ́run ni, àfi yan Ọlọ́run ipe òru àwa náà kún ẹnìkan tó gbọ́ àgbọ́yé apá kan nínú ọ̀rọ̀ Ọlọ́run, bọ́lọ́run tí lóun fi bóun ti fi bá àwọn èèyàn sọ̀rọ̀ tọ́jà àwọn tó dáa jù wá lọ bí wọ́n ti kà náà nì. Wọ́n wá ní káwa náà wá gbọ́ ọ yé ní báyìí tá a gbọ́ yé tó fi jẹ́ pé àwọn èèyàn ń fojú ẹ̀wà ipa jẹ́ nǹkan. Ọlọ́run ó ṣe é o, Ọlọ́run á kí ọ o, ó ṣe é o. Ṣàlékún àgbọ́yé fún wa, ṣàlékún àgbọ́yé fáwọn tí ń gbọ́ náà, jẹ́ gbogbo àwọn tààrà ìṣoríire tayé àti tọ̀run. Ramadan aládùn adùn náà ni là ń gbọ́ yìí. Kí la rí gbọ́? Wọ́n ó sì rí nǹkan gbọ́, wọ́n ó rí nǹkan gbọ́. Kọ́nà kọ́wọ́ lánàá gbígbọ́ kì í wá ṣe lílò. Kéèyàn gbọ́ kó gbà kó lò Òun ní pàtàkì. Ọlọ́run kó ṣe lílo ẹ̀ ní rọ̀ fún gbogbo ẹni tí ó gbọ́, kó ṣe ó ti ṣe wíwí ẹ̀ ní ọ̀rùn fáwa, àánú ẹ̀ tó fi ṣe rọrùn fún wa pé káwí òun làwa ń dúpẹ́ fún yìí. Àwọn tí ó wá gbọ́ náà káwọn náà wá lò ó, ká lè jọ gbalada, káwọn tara mi gbalada, kèmí náà gbàdá gbogbo. Ọlọ́run kó ṣe gbogbo wa lólóríire. Bárúkọ láàlọ́ kúránà sí gbogbo ẹ̀yin tí wọ́n rán kiri tẹ́ ń lọ gbà á. Ọlọ́run kó dẹ́kun jáde, kó máa bá yín jáde tẹ́ ẹ bá ti jáde, kó máa tẹ̀lé lọ, kó máa tẹ̀lé bọ̀. Ibi tẹ́ ẹ bá lọ tẹ́ ẹ lọ gbà á, Ọlọ́run kó wá pẹ̀lú àwọn náà. Ọlá nàbì lọ́dọ̀ Ọlọ́run, ọlá àlùkùránà sùn, ọlá la ilaha illallah.
رمضان